Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ladies and gentlemen, I don't play with the kids. Oh yeah, oh Baka, Neptune, well that's for boy Lou. Auntie Baka. Hey yo, DJ, let's do this real quick.
Alright, Pakwe, Pakwe, Pakwe for yale. Aha, this one na Bokoli. It's your number one Shaku Shaku boy Bokoli. Alongside King of Boys Papayana. Baby, ó tiẹ̀, ó tiẹ̀, ó tiẹ̀. Wọ́n Poko, poko dance, poko, poko, poko dance, poko, poko dance, poko, poko, poko dance. Shana.
Ghana girls go bum bum.
Slim Case in the building.
Bum, bum, bum. Liking your package, feeling the package, making the boys go no no no. Auntie Katie go down, down, down.
JP in the building.
Like say you dey sweep ground, oh yeah.
Yemi Alade in the building. DJ Hola.
Wait, are you a boy or a girl? Oh, sure. Okay. Stay or japa. Stay or japa. Stay or japa. Hello. Thank you too much. Thanks for coming to you tried. Stay or japa. Stay or japa. Stay or japa. Stay or japa. Hello, sir. Want to go bye bye. Okay, so I'm confused in between the two, both of them now. Ah, kí ló ṣe yín now? Okay, if you want him to stay, no, it's okay. If you want him to stay, put your hands up. Ah, I want a title. Auntie. No.
All right, DJ, play JP song. JP song.
Baby na go be, my baby na go be.
Right now, show them the sabi dance, no time, boy.
She like to give me gobe. She wants to give me gobe. All right, gobe. Tire, tire, tire for you.
Dance, no you
Tire, tire, tire for you.
Like this,
Waka, waka, waka.
No time. This guy don free shirt.
Hold up, hold up, hold up, hold up, hold up. Ladies and gentlemen, make some noise! Ah, boy, poor shirt, this shot. Oh, I love you, Ekpe. I didn't mind. Stay on japa. Stay on japa. Stay on japa. You try, you try, you try, you try, you try, you try, try. Pato bá ń fún lówó credit, ó try, ó try, bá ń fún lówó credit, yóò yọ àlàfo, just something light. Okay. Final lọ́wọ́ yìí, as in the odds.
Gbèsò yẹ.
Teacher, teacher, èló ni school fees gan? Eh? School fees gan, àwa ti lọ mú school she gan. School she gan, inspiration teacher, ó máa wọnú ṣíṣà. Teacher, àwa ti lọ mú ṣíṣà, àwa ti lọ mú ṣíṣà. Ó máa ń dàbí ti blood tonic, èmi ti lọ mú blood tonic, àwa ti lọ mú blood tonic. Teacher, ṣíṣà, àwa ti lọ mú blood tonic, ó máa ń dàbí ti blood tonic, blood tonic, àwa ti lọ mú blood tonic. Àwa ti lọ mọ dán kan o, àwa ti lọ dán kan o, dán kan o. Ṣíṣà, àwa ti lọ mú ṣíṣà, inspiration tíṣà, ó máa ń wọnú ṣíṣà, tíṣà, àwa ti lọ mú ṣíṣà.
Next time, we'll call JP come perform.
Ó máa wọnú ṣíṣà.
For stage.
Jí má sùn, ọmọ ọbẹ̀ emergency wọlé jí. Tíṣà, àwa ti lọ mú ṣíṣà. Tíṣà, àwa ti lọ mú ṣíṣà.
Hello, I'm a
Ṣíṣà, inspiration tíṣà, ó máa wọnú ṣíṣà.
Hello, students, ah, kí ló máa máa tíṣà, ah, wọ́n ṣe bí ẹni tí ó kàwé, ah, sáré báwé, ah, ẹ jẹ́ ẹ̀ka pépà, ah, ṣe ní lọ́mbà, bóyá ẹ̀tọ́ ń tó spíkà.
Tobiloba is the winner.
Hello.
Ah, la, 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 la.
All right, so now see Case. Ọ̀nà wọn sí JP, ọ̀nà wọn sí Yẹmi Alade. No time, they come next time.
Gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ náà.
My people, more no vex o. JP go come next time because JP na bad artist, he dey come with Slim Case and Yemi Alade. No time.
Gbẹ́sẹ̀ náà.